Ẹ̀yin adájọ́, ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o. Ọ̀rọ̀ ní bí Nàìjíríà bá máa ṣe kan tí ò bá ní sí yọ̀gbọ̀n, ẹ wo ẹjọ́ yìí dáadáa kẹ́ tó dá o. Ìbò tó yí padà ní 1964 ní ilẹ̀ káàárọ̀ òjìrè, òun ló fàwọ́ ẹ̀tẹ̀ o. Tẹ́ ẹ bá lọ dà náà sí nǹkan tí ò jáwé èèyàn wá jáde o. Kò bọ́ sí kẹ́, kì í ṣe ìbò táwọn, kì í ṣe irú ìdìbò táwọn jà fún ká tó gba òmìnira rèé. Ìgbà tí máa fi Tinubu jẹ governor nígbà tí àríyànjiyàn dé láàrún àti Williams, èmi ò pààyàn. Ṣé irú ẹ̀yin pápá tẹ́ ń bọ̀ lẹ́yìn láyé tí gbogbo yín rí bọ́ ti ṣe ìdìbò yẹn, ṣé bí a ti máa dìbò nìyẹn? Tó bá lágbára jù, tó bá lè yìnbọn jù, tó bá ti bọ́ síbẹ̀, ẹ máa bá lọ. Ìyẹn làwọn ń jà fún, kì í ṣe torí tèmi gẹ́gẹ́ bí ti sọ àti Òbí àti ẹ tó jẹ gómìnà, kí ló fẹ́ gbà lọ́wọ́ wọn? Next week, on the 10th of April, I be 95. Grace of God ló fi wà láyé. Àwọn ẹgbẹ́ mi dà ìyẹn gbogbo ìrífín ní mò ń rí. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹ ṣe bó ti ṣe kó ba lè bó ti rí, ìyẹn ni wàhálà tí mo kó sí. Gbogbo ìdìbò tó bá rí lẹ́kọ̀ọ́, ẹ̀yìn ẹ̀ mọ̀ jàgídíjàgan ni. Mí ẹ ló gbé àwọn ọmọ Olúwọlé Akíndé pé olú ọmọ jáde. Ta ló wà lẹ́kọ̀ọ́ tí ò mọ̀ yẹn? Àbí ẹ fẹ́ máa tọ́ra ń yẹ? Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ kan tí ò yẹ ti kíní, mi ò fẹ́ enter into it. Kan tí mo wà ní pé ẹ̀tọ́ tiwa rè. Ìyẹn mo máa ń sọ pé forget the messenger. Ayọ̀ Adébáyọ̀ kí kan sọ kí kan, nǹkan tá a sọ yẹn ní kẹ́ sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n defeat ẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n defeat wọn káàkiri, ó bá wọn láàbò. Gbogbo ilẹ̀ gbọ́ pé Òbí ẹni tí ó ní structure. Àwọn dẹ̀ sọ gba ẹ pé àwọn èèyàn ní structure ẹ̀. Ṣé ń gbọ́? Tó bá sọ gbogbo grab ẹ̀yà kan rẹ̀ ni pẹ̀lú bọ́n ti náà defeat ẹ̀, wọ́n ti yí ìbò lẹ́kọ̀ọ́ ni ìbò tó fi defeat ẹ̀ ju yẹn lọ. Gbogbo agbára mọ̀ yẹn. Wọ́n ti wá lọ múra lẹ́ẹ̀dẹ̀ wá ní gbogbo ìgbà pé ah, ẹja ní kò lè ṣe kọ́ lélẹ́yà bó bá ń bọ̀ ìrọ̀lẹ́ àjẹ́dẹ́. Kí ló wá mú àwọn olóyè gbòòrò jáde tó wá di tìtì fún ẹ ìwọ nínú ẹ nígbà dìbò? Kó tá à ń sọ nìyẹn. Yorùbá, ìwà ọmọlúwàbí Yorùbá à ń ṣe báyìí báyìí tó lọ ọmọ jáde pé tó bá dìbò fáwọn Ìgbò jáde lọ. Minister of Information Lai Mohammed tó kígbe fake news, fake speech, kò mú olú ọmọ àbí fake speech ló kọjá pé ẹ má dìbò fáwọn ẹ̀yà kan tó sọ gbangba òní. Àwọn DSS agbẹ́ni jáde lánàá, àwọn kan wọ́n fẹ́ ṣe kíní kan yẹn. Mo sọ pé àwọn DSS, àwọn yẹn rò pé wọ́n ní credibility. Mo náà wà gbà tó ń gbé ballot box nígbà federal àti eléyìí. Mo náà wà gbà tó ń pààyàn tó ń ṣìbọn. Mo náà wà tó lè jáde jẹ́jẹ́ rí wọn. Ẹ wá sọ pé àwọn kan náà fẹ́ dá ìjọba ìgbàjáwìrì lẹ̀. Ẹ bá ẹ bú wọn. Iṣẹ́ yìí kọ́ ni pé kẹ́ sọ fún wọn pé wọ́n wà. Iṣẹ́ yìí pé kẹ́ sọ fún àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ bí wọ́n fẹ́ ṣe jàmbá ọkọ̀ ọlọ́pàá ló mú wọn kọ́ prosecute wọn. Ìyẹn mo sọ lánàá pé ẹ má lè mọ ọkọ̀ fi ṣe, wọ́n fight crime ni. Nǹkan tó fẹ́ tí DSS fẹ́ fi ṣe, wọn ò tí ì sọ ọ́. Kọ́ má pàjá lọ́bọ̀ fún wa. Kò sọ̀rọ̀ ń bẹ̀, wọn ò lẹ́tọ̀ọ́ láti máa bá a sọ pé àwọn sọ kíní kan. Ìtọ́jú sí report fún wọn kọ́ mélòó náà ṣe nípa ẹ̀. Ìdí Buhari fúnra ẹ̀ set up kọ́ bóyá Commodore Láwùnmí lu ẹ̀ ló ti sọ. Ó ní Buhari gbé bòńkẹ́lẹ́ ẹ̀kwárì jáde, àwọn DSS kọ́ lọ wádìí àwọn tó wà lẹ́yìn àwọn Boko Haram ní 2017. Mo sọ lánàá, mo ti sọ tipẹ́, òun ti sọ, òun ló sọ ẹ̀mí tó máa sọ. Ó láwọn dẹ̀ ṣe report yẹn fún un. Ó ní gbogbo orúkọ ẹ̀ la fún wọn. Ó lára àwọn orúkọ táwọn fún wọn yẹn, inú wọn wà ní cabinet Buhari lè ní. Ó nínú wọn wà ní senate, inú wọn wà ní legislator. Ó ní wọn lè mú wọn. Wọ́n bínú gbẹgbẹ wá, kí ló ń sọ ya? Ó ní report wà bẹ́ẹ̀ kẹ́. Ọ̀yìn DSS á sọ pé àwọn ìkíní kan. Mọ̀làmí fúnra ẹ̀ sọ pé àwọn ní 200 names náà tó wà lẹ́yìn Boko Haram o.
Òun fúnra ẹ̀ ló sọ mi bí a sọ ìjẹ́ gbókọ̀ọ́dì. Ṣé rí àwọn tó ṣe pàjáwìrì ìjọba yìí, tó àwọn ọmọ ọba ṣe gbòmìnira táwọn ṣe wọ́n lè máa fi rí lójú. Àwọn tó ń jẹ́ jíjà òmìnira yìí lẹ́yìn òbí ìjọba náà fẹ́ gbà kí wọ́n fẹ́ tún kan lù ṣe. Tí ò bá jẹ́ ẹni gbogbo rọ́ṣirọ́ṣi ló wà lẹ́wọ̀n orí ẹ̀. Ibi tí a gbé yàtọ̀ sáwọn tẹ́ tí tó tẹ́ ti wà lẹ́yìn òbí ni ẹ̀ yóò ṣe lébọ̀ pé tó ò bá yẹ kó jáde, wọn ò register wa, wọn ti bá lu àwọn àdẹ̀tí jáde tí a register the land of democracy tí Tinubu jágbà sórí pé ọ̀rọ̀ tó gbà kò gbọ́tọ̀ mu àyà ó dẹ̀ pa wá àdẹ̀dúró tiwa. But à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí orúkọ tá a lè jẹ́ gẹ́gẹ́ bí àwọn ti Northern Elders Forum kọ̀ọ̀kan tó náà cultural bá ti di cultural nígbà tí àbá tó bá wa làwọn ní àní cultural náà làwa. We are never cultural. Afẹ́nifẹ́re àbìrìbìrì an action group, ẹ máa gbọ́ bẹ́ẹ̀. Màmá dẹ̀ ní káàdì àwọn kan tó tẹ̀ lọ́gbẹ́ jáde nígbà tí wọ́n káàdì tó gbàgbà yẹn, Afẹ́nifẹ́re action group, orúkọ tá à ń pè lẹ̀ Yorùbá nìyẹn gbà tó Yorùbá kí ló jẹ́ action group. Gbogbo àwọn ètò welfare program la interpret ẹ̀ sí pé àwọn tó fẹ́rẹ̀ fúnra wọn tó tún fẹ́rẹ̀ fẹ́ lòmíì wọ́n ti tẹ̀lé ẹ̀ pé Nàìjíríà láti jẹ́ kan tẹ́bá dẹ̀ máa jẹ́ kan ká níjọba ẹlẹ́yàmẹ̀yà. Ìyẹn ní federalism tá a fi gba iye òmìnira táwọn àwọn sọ́jà wa yípo ní 1966 after the òfin ètò yípo yẹn là ń lò nísìnyí tó pa gbogbo agbára sí Àbújá. Ìyẹn là ń sọ fún wọn. Gẹ́gẹ́ bí lọ́yà, kò tọ́ lẹ́nu láti sọ pé kò sí òdodo ní judiciary. Mi ò ṣaláì mọ̀ pé àwọn aráàlú ò gbà wọ́n gbọ́ o fún nǹkan tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n kò tọ́ sí àwa. Tí lọ́yà bá ní kò sí òdodo ní judiciary, ẹgbẹ́ jẹ́ lẹ́nu wa nìyẹn, tí ó kọ́ ta fi jẹun nìyẹn. Torí tí èèyàn kankan bá tí ìjọba bá ṣe aráàlú, àgbè lọ sí court, báráàlú ṣe ní ìbíbẹ̀ láti jẹun kọ́ tó sọ di kan tó ń dà yìí. So judiciary yẹn náà sọ pé à ó ní gbàlọ́ àwọn mẹ̀kúnnù nígbà tí àwọn ìjọba bá ṣiṣẹ́kúṣe wọn lọ bá wọn. Ṣùgbọ́n gbogbo bó ti ṣe di pé ó di bó ti ṣe dà, àwa mọ̀. Tá a bá sọ ẹsẹ̀ bàṣà ìyẹn ló jẹ́ kí káwọn èèyàn máa sọ pé ẹ má lọ, ṣùgbọ́n àwa ò ní sọ bẹ́ẹ̀. Ṣe làwa ní ká kó gbogbo rọ̀tìrọ̀tì tó ń ṣe yìí ká kó lọ bá wọn. Òfin tẹ́ ṣe lè yìí ṣe lẹ sọ pé bí wọ́n bá ti ka ìbò, ibi tó bá gbé ti kà, electronic form lè máa fi ránṣẹ́. Sódà ọ̀rọ̀ pé wọ́n ń ṣe màgòmágó ní kó ní sẹ̀dá síbẹ̀. Ẹ dẹ̀ fún àwọn polling agent nìyẹn. Ìgbà tó di eléyìí tẹ́lẹ̀ pé kò lọ, ẹni electronics bẹ̀rẹ̀ ti bàjẹ́. Ṣó gbọ́ mi? Ìyẹn ní òbí rí tó ní unfortunately fún wọn, gbogbo àwọn party la ní agent sọ pé ti kàbò lákọ̀ọ́kọ́ kó tó fi sínú electronic form 30 sign. Ẹ rí pé àti àwa àti Labour àti PDP là ń sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀. Ìyẹn làwa kó dání sẹ̀ la fẹ́ lọ fún ọ pé ibi tí wọ́n ti kàbò kò tó rí rè, ìbàjẹ́ ẹ̀ bá dọ̀hún nǹkan tẹ kọ́ rè. Irú tèkó pàápàá wọ́n ní ibi tó gbé yí kó tó ta gbogbo ìlànà ẹ̀ kọjá nǹkan lọ sí kóòtù yẹn. Ìyẹn lèmi lè ṣe sọ́nù tèmi pé wẹ́ kò sí kọjá lè máa sọ gba judiciary o. Ní tèmi o, àwa bá ọ̀rọ̀ ìbò ìdé òpin. Torí àwọn kan sọ pé ẹ pàtó dẹ̀ ti wọlé ẹ̀kọ́ tí tó gbó jẹ́ Yorùbá. Tábà lè yàn jalè, wọn ti gbà lọ́wọ́ ẹ̀. Tí òfin lè sọ pé ẹ tí ò bá tẹ́ lọ́rùn kó lọ sí tribunal, tá a dẹ̀ lọ tribunal, ìyẹn ò tí ní òfin ti parí. Ìbẹ̀rẹ̀ lórí yẹn, àwa ò gbà pé ó ti jẹ́ bẹ́ẹ̀. Ṣe làwa ṣe tẹ̀lé òfin tó gbà àfẹ́jọ̀gbọ̀n.
Ṣé rí tí wọ́n sọ pé wọ́n fẹ́ gba ìjọba pàjáwìrì lọ́wọ́ yẹn? Ìjọba yìí ló ń bẹ̀rù possession tó èèyàn máa ṣe pé wọn ò gbà, tí òfin dẹ̀ gbà ẹ, tí ò bá gbà tìjọba, ó lè demonstrate, kó má ṣe ìjọ̀gbọ̀n ni. Ìbẹ̀rù yẹn ló ń bà wọ́n lẹ́rù. Èmi dẹ̀ sọ ní tèmi lánàá pé mo suspect wọn pé wọ́n fẹ́ fìyẹn kẹ́wọ́ mú àwọn opposition members ni. Òkúta ti sọ fún yín kọ́ báyìí náà fẹ́ ṣe o, ING náà fẹ́ ta ní fẹ́ ṣe ING. Ẹni tó sọ pé òun lòún wọlé ló máa ń sọ pé òun fẹ́ interim government. Kí ló ń sọ tí ò bọ́ gbó dání? Àdè ti parí ìyẹn náà. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé ẹjọ́ bàtẹ́lẹ̀ ẹ̀ lọ sí court. Àdè lọ́kọ̀tì yẹn, ìyẹn ṣe lè dìjọ̀gbọ̀n tí ò bá sí kankan bẹ́ẹ̀. Ẹ̀yin adájọ́, ẹ̀jọ́ o, ẹ gbà wá o. Ọ̀rọ̀ ní bí Nàìjíríà bá máa ṣe kan tí ò bá ní sí jọ̀gbọ̀n, ẹ wọ ẹjọ́ yìí dáadáa kẹ́ tó dá o. Ìbò tó yí padà ní 1964 ní ilẹ̀ káàárọ̀ òjìrè, òun ló fàwọ́ ẹ̀tẹ̀ o. Tẹ́ ẹ bá lọ dà náà sí nǹkan tí òjò àwọn èèyàn wá jáde o. It's a reaction to injustice. Ìyẹn làwọn ń anticipate. Àwọn àjẹjì kò tí ì tó yẹn. Bí judgement ò bá reflect what the people want, the people will react. Those who make peaceful change impossible make violent change inevitable. That's all. Mo dẹ̀ sọ ní interview mo ṣe wá rice lánàá. Mo ní gbogbo trial yẹn kàn certify ẹ̀. Gbogbo evidence yìí òbí ní tí àwọn tó ní ọgbà tó ní kí gbogbo ayé rí kẹ́ tó dájọ́. Àìsàn gbogbo ètò tí INEC yìí ṣe tó dalẹ̀ sọ, kò sẹ́ni tó dispute yẹn. Ìyẹn la fi sọ pé ó disappoint wa. Òun ló sọ pé ọ̀rọ̀ result from the police station lè máa ṣe ìwọ ló ṣòfin yẹn ò tẹ̀lé. Ẹ ká gbogbo tá à ń sọ kí ẹ má kàn máa tẹ̀ nǹkan táwọn tó fẹ́ sọ láti justify ara wọn. Ìyẹn gan àtàwọn ọlọ́pàá àti DSS, àwọn náà da Nàìjíríà rò. Òun ṣe tiẹ̀, àwọn ọlọ́pàá àti DSS wọ́n collude. Nítorí pé àwa ń lu gbà tí àwọn ọlọ́pàá sọ pé àjọpọ̀ lè sí lẹ́kọ̀ọ́, àwọn ti kó so many thousand àwọn ọlọ́pàá wá. Níbo náà wà gbà tó ń ṣàyàn níjẹ̀gbẹ́? Níbo ni DSS wà gbà tó ń gbàpótí? Ìyẹn mo sọ pé DSS ẹ̀jẹ̀ lọ jókòó ẹ̀ lẹ́nu ọ̀rọ̀, wọn ò dáhùn. Èyí wá fẹ́ máa sọ̀rọ̀ sẹ́fẹ́ DSS ló sọ báyìí, who is DSS? Èwo náà sọ tó jáde rí? Iṣẹ́ wọn nìyẹn pé kó sọ fún ìjọ̀gbọ́n bọ̀. Ìyẹn kọ́ làgbà wọn fún ọ̀tẹlẹ̀múyẹ́ tí ìjọ̀gbọ́n bọ̀ yẹn ti rí. Ẹ wá sọ fọlọ́pàá ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe ìjọ̀gbọ́n ọ̀rọ̀ mú wọn. Tí ọlọ́pàá ló máa gather evidence, tó bá ti rí evidence, wọn kọ́ lọ sí kọ́ọ̀nù wọn prosecute wọn. Wọn ò gba DSS wá pé kó wá raise alarm ṣe yí kọ́ yẹn. Mo ìbí dẹ̀ sọ lánàá pé ẹnikẹ́ni tó bá jẹ́ ẹ wá mú. Bóyá Adébánjọ tó fẹ́ di 95 ẹ̀mú kẹjù sẹ́wọ̀n. Kí mo fẹ́ sọ yìí, gbogbo ara rí gbogbo ògùn ló ti gbà pé ọmọ Ládìpọ̀ Adébútú ló wọlé kó tó yí piri òwúrẹ́ kó táṣẹ́ rí. Nǹkan tó ṣe dàbẹ́ ni pé àwọn àgbà àtijọ́ ìyá rẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ jẹ ìjọba kọ́kọ́ support kọ́ ní ẹlẹ́wà níjọba, kọ́ jẹ mínísítà, kọ́ jẹ kínní. Ọ̀rọ̀ ẹ̀tọ́ yẹn tẹ́ ẹ̀ bá tí ì ṣe ẹ̀ lè lálàáfíà. Àìsí ẹ̀tọ́ ló da ìjùmọ̀lẹ̀. Gbàtí ó bá dẹ̀ sí àlàáfíà, kò lè ṣiṣẹ́, àwọn èèyàn iṣẹ́ ṣe. Owó tó bá fi ṣiṣẹ́, wọ́n ti kó dànù. Ojú wọn náà rí gbogbo wà tó ń ra ìbò, gbogbo yẹn ní fídíò wà fún tẹ̀lé ní kò má ṣe. Àwọn DSS wọn rí àwọn yẹn o, àwọn tó ń rí wọn mọ jáde o, àwọn tó ń náà mú wọn ìprosecute wọn nìṣẹ́. Ẹ wá fẹ́ máa sọ ẹ fáwa ní Nàìjíríà 1923. Yorùbá ò sí ní àbòsí.
Tí Tinubu bá wọlé gẹ́gẹ́ bí ẹ̀tọ́ déédéé ni. Mo dẹ̀ sọ kí nìkan mo fẹ́ sọ lẹ́nìí. Bí Tinubu bá jẹ́ president Nàìjíríà, kò sẹ́ni tó lè jàǹfààní ẹ̀ tó jọ Ayọ̀ Adébánjọ lọ. Ọmọ mi ni, ọmọ dáadáa ni. Kò sígbà Kérésìmesì tó ní gbọ́dọ̀ wá fún mi lè ní. Ìgbà COVID-19 owó ẹ̀kọ́ wá fún mi. Ìyẹn kọ́ là ń sọ. Bẹ́ẹ̀ ni bá yẹjú àtìkọ́. Káyé dẹ́là dúró tì í. Mi ò ló láwùn, ó dáwọ́, ó ṣe gbogbo ẹ̀. Àní kó ṣẹ̀tọ́, kó ṣẹ̀tọ́. Kò bẹ́ẹ̀ náà ẹ̀tọ́ débẹ̀ ló fa ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ mi náà bá ń ṣe pé ó ti débẹ̀, ó ti débẹ̀ à. Àní tí ṣiṣẹ́ láti fi ẹsẹ̀ ti sọ̀rọ̀ yìí títí láti December yìí, ó gbé nǹkan ọdún wá fún mi. Nígbà COVID-19 gbogbo yẹn lé, ó gbé nǹkan fún mi kí mo fẹ́ sọ. Mo ti sọ ní program pé kò dúró kí mi rí. Ìyẹn kọ́ là ń sọ. Àní ká ṣe bó yẹ kó rí, kó bó ti ṣe kó bá rí bó ti rí. Ìgbà tí ààrẹ ò dáa tó lọ́dọ̀ ìbò tó padà dé. Mbẹ́ gbọ́dọ̀ kan bú mi pé bàbá ẹ má lọ. Yé mi ò lọ kí. Ẹ dáhùn àwọn tó ní mo wọ́n tiẹ̀ mo béèrè lọ́wọ́ o. Àwọn kí tó fi jẹ gómìnà tó hàn mọ́. Lọ́wọ́ sọ pé èmi mo fi jẹ gómìnà mọ́. Ìyẹn mo sọ fún Ọ̀nànúgà pé tó bí pé kíní kan mi ní tọ́gẹ̀ ẹ̀ bá sọ màá dáhùn. Sọ̀rọ̀ tí ẹ jẹ́ sí pé ní ọ́ ti dáhùn. Mo ní wọ́n mọ nǹkan kan. Iṣẹ́ owó ló ń ṣe. Mo fẹ́ gbọ́ lẹ́nu ọ̀gá ẹ̀ bí ti dáhùn jẹ́ ẹni tẹ́ bí mi. Mo sì wá lẹ́nu ẹ̀, mo dẹ̀ retí kó sọ̀rọ̀. Kó sọ pé pàtó ló yàn mí kọ́ mo lóye tí mo fún ẹ. Kò sí bẹ́ẹ̀. Wọ́n ní sọ láàrin ayé ní mo ẹni pẹ́kọ́rọ́. Àwọn tó ti lọ àwọn ti gbègbó à ń ṣe kan náà mọ́. Torí lórí kan tó àdólé lórí. Wọ́n ti jẹ́ dòdò, wọn lè ṣe dòdò mọ́. Sórí o fẹ́ drag nǹkan tí mi ò fẹ́ sọ torí kò tí tó state màmá mi ò fẹ́ sọ kankan nípa bàbá Fáṣọ̀rántì ọ̀dì kan ló kù tí mi bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nǹkan tí bàbá máa bí màmá ní olùkọ́ lélẹ̀ pé ọ̀rọ̀ conscience ẹ̀ ìjẹ́ eléyìí kan eléyìí kan wọ́n tó sọ̀rọ̀ àǹdẹ̀ wọn lè dáhùn tí wọ́n sọ síbẹ̀. Ìyẹn mo ṣe máa ń refuse láti sọ pé mi ò fẹ́ kó jẹ́ ẹ̀rọ náà máa dúró ló pa kí àwọn náà ló rọ́ọ̀nù pa àwọn tó síbẹ̀ pàtà ṣe kàn. Òun ló lè wá bẹ́ẹ̀ ló lè dáhùn. Bẹ́ẹ̀ nìkan bá ṣe ara tí mo sọ fẹ́ yìí oníròyìn nìyẹn. Ẹ̀ ń ṣòótọ́ gbà mí. Máa make sure communique tó ń bí pé ṣé lóòótọ́ ni. Àwọn ṣe sẹ́dúkì aṣọ tí a ti ṣe pàdé àṣà tó wà mẹ́ẹ̀. Adẹ̀kọ́ gbórí resolution tá a take out. Bẹ́ẹ̀ ni nínú yín pépà yín àti Punch àti This Day. Wọ́n publish communique yẹn, but the fashion tí wọ́n sọ náà wá publish náà wá fi kọjá sọ wá yóò ṣe yóò balance. Tẹ bá publish communique wa, ẹ ti ṣe wà láì tà ṣe síbẹ̀ pé ọ̀rọ̀ àwọn méjì yìí kọ́ àṣemáṣe wọ́n ti pọ̀ tó tún lọ forúkọ wa máa sọ pé wọ́n yà ń sọ kíní kan kò tá a sọ àránṣẹ́ láti jáyàgbọ́lẹ̀ láàrin àwọn àti Ìgbò gbogbo ẹgbẹ́ la kà síbẹ̀. General meeting láti ṣé kìí ṣe executive Ayọ̀ Adébánjọ mi tẹ̀ dá sí ìgbà tó sọ. Tẹ bá kárí sọ ní pé communique yẹn, ibẹ̀ ló ti mú motion the general house tó tí ò yẹ òun nìyẹn, non they must be suspended forthwith alágbára yẹn pending their appearance before the disciplinary tribunal for further action. Alágbára dismiss wọn láláì gbọ́ tiwọn. Bọ̀dá ti pè wọ́n tẹ́lẹ̀ tó àti àfẹ́ máa fà yẹn. Bọ̀ ìyá alágbára ní sọ wá ó tún lọ kúrọ́ tó tó ìmọ̀ wa pé à ń bú a sọ pé wọ́n yà ń ṣe báyìí ṣe báyìí, ó gbé fọ́tò mi síbẹ̀ bí ìdẹ̀rẹ̀ iṣẹ́ wọn kọ́ ọ̀ ní ká ẹ mọ̀. Ó dẹ̀ ti ṣe bí ẹ̀mí yẹn mẹ́ta bẹ́ẹ̀ kó máa ń yù release kan tá a sọ owó àbọ̀dì tó gbà ló ṣe. Bọ̀dé ìran tó ń bọ̀ lẹ́yìn là ń sọ.